Daddy, ṣé kò sí o?
Ah, wọ́n orí ẹ pé jọ máa bọ̀ wà jọ á máa yún ẹ̀yìn mi jọ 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 jọ, ó ti ń yún mi látàárọ̀. Rọra, kí n ṣe girigiri díẹ̀díẹ̀. Orí ẹ pé o, aṣọ orí Ó ọ̀dà ọ̀dà ọ̀dà, kíákíá.
Daddy, àbí máa tú zip ti bá yín.
Ah, ó yún mi gidi gan. Ó yá yá yá, tọ́ bọ̀ tọ́ bọ̀ mọ̀ mi. Ẹ orí ẹ, ah, aṣọ oríire ọmọ yìí tí mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó ọmọ tí àwọn tí mo ṣe ó ṣe ọmọ yìí àyà dáa. Àná tí ò ràn ẹ̀yìn yún kò sẹ́ńtẹ́ yín ó kí yún rẹ̀ gbọ́ ìgbéyà. Orí ẹ pé wá sókè díẹ̀ sí. Orí ẹ jẹ́ ọmọ mi daspa lẹ̀ kò jẹ́ kó máa ṣe pa fáwọn àgbàlagbà. Orí ẹ pé ọmọ ẹ̀yìn yún gan. Ah, thank you so much. Ah, orí ẹ pé, ah, kí ló fẹ́ jẹ lọ́wọ́ ẹ?
Kò yé mi náà, Daddy.
Kò yé ẹ báwo? Kò yé ẹ báwo? Ah, ọwọ́ bò ní kí ló báwo ló jẹ ọgbọ wọn máa ń yún ẹ̀yìn ní oúnjẹ tí ń wọ́ pẹ̀lẹ́ ọkọ̀ gà.